Ẹ káàbọ̀ sí Yorùbá News Daily.
Wàhálà ọkọ̀ BRT àti àwọn ọkọ̀ márùn-ún míì kọ lu ara wọn ní ìpínlẹ̀ Èkó. Ìjàm̀bá ọkọ̀ kan nìròyìn ti fi yé ni pé ó ti ṣẹlẹ̀ láàrin ọkọ̀ elérò púpọ̀ BRT àti àwọn ọkọ̀ márùn-ún mìíràn lójú ọ̀nà márosẹ̀ ti Ìbàdàn sí Èkó, ìyún Lagos-Ìbàdàn Expressway. Iléeṣẹ́ àjọ tó ń mójútó súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyún Lagos State Traffic Management Authority, ló ti fi ìròyìn ọ̀hún léde. Ìjàm̀bá ọkọ̀ ọ̀hún àti àfihàn àwọn ọkọ̀ tó fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní iléeṣẹ́ àjọ LASTMA ti fi léde nínú àká fọ́nrán tẹ̀ ń wò yìí. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní agbègbè NNPC lójú ọ̀nà tó lọ síléègbé Alápẹ̀rẹ̀, tó sì fa súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ fún àwọn ọkọ̀ tó ń lọ sí ọ̀nà Ògùdù. Wàyí o, àwọn òṣìṣẹ́ àjọ LASTMA wọ́n ti fara wọn sọ nídòǹdó níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, níbi tí wọ́n ti fẹ́ rí i dájú pé ojú ọ̀nà tó fún gádígádí ọ̀hún di èyí tí yóò jẹ́ kí ọkọ̀ máa lọ geere. Ìròyìn yìí ní ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ ìròyìn Yorùbá News Daily. Ẹ kú etí ìgbọ́.